Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Rí gómìnà tó wọlé, ó kọ̀ mọ́ yọ̀ orúkọ wọn ò ní parí pọ̀ tí di gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ṣùgbọ́n wá gbọ́, tó bá dá òtún rẹ̀, máa sọ fún ọ pé kò ní ṣojú rẹ̀, àfi tọ́lọ́wọ́ bá pè mí lóko, àfi tí máa fi méjì fún ìpè nìkan lóko.
Yorùbá Gidi TV.
Àwọn ládéládé, àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá là á bẹ̀, àwọn ọ̀tọ̀kùlú, àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀, àwọn tó lẹ́nu lọ́rọ̀ tó nífọ̀n léèékánná ńlẹ̀ Yorùbá ni ẹ jẹ́ á bẹ̀ fún ilẹ̀ Yorùbá, káwọn tí wọ́n jẹ́ ọba wa kí wọ́n ó jókòó, kí wọ́n ó pèrò pọ̀ láti ṣe ń tó yẹ tí Yorùbá ó fi kúrò lóko ẹrú pátápátá. Oko ẹrú wo là ń sọ? Nígbà tí èdè ẹni bá sọnù, tí àwọn ọmọ tá a bí ò bá gbọ́ èdè wa, tí wọn ò sì mọ àṣà wa, tí wọn ò mọ ìtàn, ṣé oko ẹrú kan kọ́ yìí bí? Ẹ̀yin orí adé dà? Ẹ̀yin ọrùn ìlẹ̀kẹ̀ dà? Ẹ̀yin lọ́balọ́ba dà? Ẹ já lọ sáwọn ààfin wa ká pàrọwà sáwọn orí adé wọ̀nyí, bóyá wọn á jẹ́ gbọ́, bóyá wọn á ṣe ń tó yẹ kí wọn ó ṣe síwájú sí i láti ràn wá lọ́wọ́. Ṣebí látijọ́ tá a máa ń ṣeré òṣùpá, oríṣiríṣi ẹ̀kọ́ la máa ń kọ́ nínú àwọn ìtàn gbogbo tí wọ́n máa ń pè fún wa, wọ́n ń sọ̀tàn fún wa ńgbà náà lọ́hùn-ún. Nínú àlọ́, àwọn oríṣiríṣi àlọ́ tá a máa ń gbọ́, àlọ́ àpamọ̀, àlọ́ àpagbè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òmìnira tá à ń jà fún lónìí, bá a bá kọ̀ láti kọ́ àwọn ọmọ wa ní àwọn ìlànà ìpèdè, ní àwọn òwe àkànlò èdè, ní àwọn ọ̀rọ̀ ohun ìṣítí, ọ̀rọ̀ ìjìnlẹ̀ tí yóò mú kí ayé wọn nítumọ̀, á jẹ́ wípé àwọn ọba tí ń dádé, wọ́n kàn ń dé adé lé àwọn ọmọ tí yóò pàpà ta ìran Yorùbá sí oko ẹrú míì ni o. Torí ìdí èyí ńkọ́, ìgbésẹ̀ ló kàn. Kí gbogbo wa pátá jẹ́ kó yé àwọn ọmọ wa pé èdè Yorùbá, àsámọ̀ Yorùbá, òwe àtàkànlò èdè Yorùbá kì í ṣe ohun tó burú, kì í sì ṣe bíbá ẹ̀mí òkùnkùn lò. Tá a bá ń tọ́ka sí àwọn ọ̀rọ̀ yẹn tá à ń pé ó ń pọ̀fọ̀, ń pọ̀fọ̀, kì í ṣe àwọn ọ̀rọ̀ ìbẹ́mìí òkùnkùn lò ní òwe. Ẹ jẹ́ á rántí eré òṣùpá tá a máa ń ṣe níjó ní ọgbọ́n òun ní fi ń kọ́ wa, òye ní fi ń kọ́mọdé. Ẹ jẹ́ kọ́mọdé ó mọ̀tàn kó màrọ́bá. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ díẹ̀ lára àwọn ìtàn tí ó mọ̀ ká mọ̀ nípa àwọn àṣìpa òwe kan tá à ń pa ńlẹ̀ Yorùbá àti èyí tí ó ràn wá lọ́wọ́ láti lè kọ́ ọgbọ́n tuntun nínú ìhùwàsí ẹ̀dá. Ẹ farabalẹ̀ gbọ́tàn aládùn yìí. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Adéyẹmí Adélékè ǹṣọ́nlẹ̀.
Ó ìjìnlẹ̀ ọ̀rọ̀, ìjìnlẹ̀ ọ̀rọ̀ látòrí ìtẹ́ mímọ́. Ọlọ́run mi ló fi rán mi sẹ́niyàn gbogbo. Ọlọ́run ọ̀run ló fi rán mi sáyé.
Ah, Yétúndé, ajá tó sọnù ni ọ̀rọ̀ rẹ kò ní gbọ́ fèrè ọlọ́dẹ.
Sọ́bàjìlẹ̀ ti sọ̀rọ̀ pé kì í ṣe ajá tó gbọ́ fèrè ọlọ́dẹ, ife ọdẹ náà pè é.
Rárá o, fèrè ọlọ́dẹ ni.
Ife ọdẹ ni.
Fèrè ọlọ́dẹ ni.
Ife ọdẹ.
Ọ̀wù ọ̀wù. Ah, ẹ̀yin ọmọdé mọ̀ràn yìí, kí ló fàríyànjiyàn? Ó dà tiẹ̀ gbọ́ náà, bó ti wí nǹkan àsọ o. Ajá tí ó sọnù kì í gbọ́ ìfẹ́ ọdẹ ni wọ́n wí o.
Ọ̀hán, mo sọ bẹ́ẹ̀ náà.
Kì í ṣe pé ọdẹ ò ní fèrè, ọdẹ ní fèrè kan tí wọ́n ń pè ní èkùtù. Àmọ́ ṣá, àsìkò ìjálá tàbí ìrèmọ̀jé ńlọdẹ máa ń fọn fèrè ọ̀hún. Ìfẹ́ ńlọdẹ fi ń pe ajá rẹ̀ lóko, kì í ṣe fèrè. Ó èyí tí mo tiẹ̀ mú wá fún yín lónìí lórí ìjìnlẹ̀ ọ̀rọ̀ ni mo pè ní abínú ẹni. Kí n mo pè o?
Abínú ẹni.
Ẹ̀ka ìláyé, ṣé wọ́n ní kájá ó sọ omi lá, kájá má bàa lámi aró? Wọ́n ní kí nàyànnàyàn ó sọ̀yànnà kọ́ má bàa nẹ́ni òrìṣà. Wọ́n ní kí jìmẹ́rè ó sọ gígùn kọ́ má bàa gungi aládì. Kí jẹsujẹsu kó sọ sujẹ kó má bàa jẹ gùdùgùdù, torí gùdùgùdù ni sujẹ tán ń gbáriwo. Bí jẹsujẹsu ò bá lọ sọ sujẹ, tó bá lọ jẹ gùdùgùdù, kò sí dókítà tí ó ṣèwòsàn. Kí gbogbo abínú ẹni ó ṣọ́ra kọ́ má bàa bínú ara rẹ̀ láì mọ̀ o. Nígbà wáṣẹ̀, ìlú kan wà tí wọ́n ń pè ní Òkè Àjàmú. Ìletò yìí ìlú kéréje ni.
Àwọn èèyàn bẹ̀ níwà gan, wọ́n sì dáa, kódà wọ́n tún gbàlejò mọ́ra. Ṣùgbọ́n adáhunṣe kan wà nínú ìletò yìí, Gbẹ̀ngbẹ̀lẹ̀kú ní í jẹ́. Gbẹ̀ngbẹ̀lẹ̀kú ó rorò bíi jogbo, ó burú bí adoni bẹ́sẹ̀kì, a máa hùwà òṣónú bí òrùn kan. Béèyàn bá kí ọ̀ràn, bẹ́ẹ̀ sì kí ogun. Àwọn ará ìletò yìí wọ́n rí un ṣe sọ̀rọ̀ Gbẹ̀ngbẹ̀lẹ̀kú, wọ́n ṣàgbà kámú torí kò ṣeé súnmọ́, bẹ́ẹ̀ ni kò ṣeé sá fún. Bí Gbẹ̀ngbẹ̀lẹ̀kú bá lè kóró ojú séèyàn, kílẹ̀ ọjọ́ náà tó sú, onítọ̀hún yóò di àkọlẹ̀bò. Lọ́jọ́ kan, Gbẹ̀ngbẹ̀lẹ̀kú bá ràkìtàn ló di ìletò yìí, ó rè ṣègbọ̀nsẹ̀. Ọmọdé kan bá rí i, ọmọdé yìí bá farasin torí pé tí Gbẹ̀ngbẹ̀lẹ̀kú bá tún rí i, ó tún lè dogun. Adáhunṣe yìí bá ṣègbọ̀nsẹ̀ tán ló bá mórí lélẹ̀. Èrò kan wá sọ sọmọdé yìí lọ́kàn, kò ṣe méní kò ṣe méjì, ṣe ló kó ìgbọ̀nsẹ̀ Gbẹ̀ngbẹ̀lẹ̀kú ló bá lọ jù sẹ́nu ọ̀nà ilé rẹ̀. Kí bàbá yìí tó délé, ọmọdé yìí ti ju gbọ̀nsẹ̀ sẹ́nu ọ̀nà rẹ̀. Dídé tí Gbẹ̀ngbẹ̀lẹ̀kú dẹnu ọ̀nà ilé rẹ̀, ó rí ìgbọ̀nsẹ̀ ló bá pariwo, ẹ̀gbin o, págà, ta ló lórí láyà serú èyí sákàtà tòun? Inú bíi wípé irú àfojúdi wo lèyí, àìfinipé níní, àbá ìfẹ́ èèyàn pé èèyàn lẹ́nu àbáwọlé tòun. Kíá Gbẹ̀ngbẹ̀lẹ̀kú bá yí wọlé, kò kúkú ṣẹ̀ṣẹ̀ ní máa wóògùn káàkiri, ó ti lóríṣiríṣi májèlé ńlé. Ló bá mú àdó kékeré kan jáde, ó bu ẹ̀tù látinú rẹ̀, ó bá tọ́ sórí ìgbọ̀nsẹ̀ ọ̀hún. Lẹ́sẹ̀ kan náà, nǹkan bá bẹ̀rẹ̀ sí ní ṣe Gbẹ̀ngbẹ̀lẹ̀kú, ó ń kígbe inú, ó ń diwọ́ mẹ́yìn, ó fariwo ta. Àwọn aráàlú ò tiẹ̀ tún ro ti ìka èèyàn tó jẹ́, wọ́n bá tún súgbà rẹ̀, wọ́n fún un láporó kọ̀ràn, wọ́n bá gbé dìgbàdìgbà odòkò ẹlẹ́bọ, wọ́n yẹ̀ ló kàn bòwò ni wọ́n bá wí pé a Gbẹ̀ngbẹ̀lẹ̀kú aṣeni ló ṣera rẹ̀. Gbẹ̀ngbẹ̀lẹ̀kú bá bẹ̀rẹ̀ sí ní ká bòròbòrò bí ẹni owó ọkọ̀ tán lọ́wọ́ rẹ̀, wípé mélòó la fẹ́ kànú eyín adípèlé. Sẹ́ẹ̀sì kúkú mọ̀ pé aṣọ kò pa díẹ̀, òkò ni ó sọ tílẹ̀ ọjọ́ náà ó fi sú. Àmọ́ bí gbogbo oògùn tí wọ́n ń lò fún Gbẹ̀ngbẹ̀lẹ̀kú bó ṣe lágbára tó, aṣọ ò bọ́mọ yẹ mọ́. Ọmọ yẹn bá ní ìhòòhò ọjà ká mọ́ fọ̀rọ̀ ògùn ẹlẹ́ran so. Gbẹ̀ngbẹ̀lẹ̀kú kò sọ ni bínú sí, ló bá bínú ara rẹ̀ láìmọ̀. Torí náà kábínú ẹni sọ ni bínú sí o.
Ìní Yorùbá fi sọ pé àgbà ìkà tó bá rò fọ́, bó pẹ́ títí ọmọ tiẹ̀ náà jẹ́.
Ọ̀kàrẹ̀, àwọn àgbà wí pé àgbà tó bá rò fọ́ ọ̀kà, bó pẹ́ títí ọmọ rẹ̀ ó wù jẹ. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ tòní ni mo pè ní àbínú ẹni. Kí n mo pè o?
Àbínú ẹni.
Èmi ní béèrè o, bàbá àjìnlẹ̀ ọ̀rọ̀. Orúkọ mi ni Kẹ́misọ́lá. Ẹ dákun, kí ni wọ́n ń pè ní gùdùgùdù?
Ọ̀ka ìláì, oríṣi iṣu ló wà tí àwọn àgbẹ̀ máa ń gbìn lóko. Gbogbo iṣu tí wọ́n sì máa ń gbìn lóko yìí, ń máa ta nínú ebè ni. Ó lè ṣàkóso, ó lè ṣe iṣu ewùrà, ó lè jẹ́ dàgí, ó lè ṣe iṣu gángan, kódà ó tún lè ṣe agbélẹ̀yà rárá tí wọ́n ń pè ní ànàmọ́. Gùdùgùdù sì rèé, iṣu gbóni, kì í wá tanú lẹ̀ bíi okùn báyìí ní ti máa so. Wọn èyí jẹ́ téèyàn bá sì lọ jẹ su èmìnà tó fi ṣèṣúrú, tó bá lọ jẹ́ èyí tó ń ṣègbọ̀nsẹ̀ kú ni o. Kò ní jù báyìí lọ lórí ìjìnlẹ̀ ọ̀rọ̀ tòní. Lórúkọ olóòtú ètò yìí, Títílọpẹ́ Àjíbóyè, Dúpẹ́ Akínyẹmí lólóòtú àgbà, lórúkọ gbogbo àwọn ọmọdé mọ̀ràn mi, mo kí yín o. Adéyẹmí Adélékè ló kọ tèmi. Títí ìgbà míì tá tún máa pàdé lórí àkọ́tún ìjìnlẹ̀ ọ̀rọ̀. Ire o.
Ó ìjìnlẹ̀ ọ̀rọ̀, ìjìnlẹ̀ ọ̀rọ̀ látòrí ìtẹ́ mímọ́. Ọlọ́run mi ló fi rán mi sẹ́niyàn gbogbo. Ọlọ́run ọ̀run ló fi rán mi sáyé. Tẹ́tí sí ọ̀rẹ́ mi, tẹ́tí sí ọ̀rẹ́ mu lò kó tó fi ṣọgbọ́n. Ẹni bá létí gbọ́rọ̀ kó gbọ́ o. Ohun tẹ́mi ń sọ fún àwọn ìjọ.
Kábíyèsí wa Ògúnṣùà ti Mọ̀dákẹ́kẹ́ Àkọ̀ráyè, Ọba Olúbíyì Toríọlá Ajíbíṣe Ògo one, ẹ kú oríire ayẹyẹ ìgbadé ìgbọ̀pá àṣẹ tí ó wáyé lọ́jọ́ Thursday, ọjọ́ 3 oṣù kọkànlá ọdún 2022, níbi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun á ti fún bàbá wa lọ́pàá àṣẹ tí kábíyèsí ó sì gbadé. Inú wádùn ayọ̀ wa kún. Ẹnjìnìà Adébáyọ̀ Ìdòwú, ojúlówó abánikọ́lé ti iléeṣẹ́ Uptech Project Limited, ló ń dámúso ló ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ tó ń kí bàbá wa pé apẹ́ bí ewé apẹ́, adáralẹ́wà bí ọ̀sìn, ajímọ̀ kò ń gbé omi bí ewé rinrin. Ó pé kí gbogbo wọn bọ́ bá wa gbẹ́rù àgbàdókè. Kádé ó pẹ́ lórí ọba wa, kílẹ̀kẹ̀ ó pẹ́ lọ́rùn, kírùkẹ̀rẹ̀ ó jẹ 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 kó tún dọkínní, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Kábíyèsí o. Ẹnjìnìà Adébáyọ̀ Ìdòwú ló ń kí kábíyèsí Ògúnṣùà tuntun nílùú Mọ̀dákẹ́kẹ́ Àkọ̀ráyè lórúkọ gbogbo ẹbí Fágúnwà àti gbogbo ọmọ Mọ̀dákẹ́kẹ́ Àkọ̀ráyè lápapọ̀. A kú oríire.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá.
Fúnlẹ̀ wa o.
Fún ilé ìbí wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́.
Àti bẹ̀rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Pẹ́ làgbà lákọlábo nílẹ̀ yìí, gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Ọmọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o tó pẹ́.
Ẹ wo bí táwa ti ń bọ̀, ẹ wo bí tá a gbé wá, ibo wa làwa lọ, ẹ jẹ́ á ṣàtúnṣe kó tó pẹ́.
Ọmọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà,
ẹ jẹ́ ronú o kó.
Ẹni tó ṣe oògùn àti kọ́ pé yóò ní lárí ló fi ṣe oògùn ní lárí, ìmọ̀ yóò padà wá regret because Ọlọ́run ò fẹ́ kéèyàn kánjú. Ó ṣe kejì lórí rẹ̀. Is it right to be saying that to the president of Nigeria? Totally wrong, totally wrong.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ẹ rí gómìnà tó wọlé kókò àmọ́ yọ orúkọ wọn ò ní parí pọ̀ tí gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ṣùgbọ́n wá gbọ́, tó bá dá òtún rẹ̀, máa sọ fún ọ pé kò ní ṣojú rẹ̀, àfi tọ́lọ́run ò bá pè mí lóko, àfi tí máa fi méjì kún ìpè mí nìkan lóko.
Yorùbá Gidi TV.
Ṣàṣù àbíkẹ́ ń kó ejò ní ń jó ẹnì kò jó rí, ó ti ṣe àbíkẹ́ máa ń bẹ̀rẹ̀. Fẹlá ò sọ fún ìdààmú àdúgbò, Fẹlá ò sọ fún ní wèrè olórin. Ọlọ́run ṣe kọ̀ tí Fẹlá ní ìsìn tó yàn bá fẹ́ kọ bí Fẹlá, àyànmọ́ Fẹlá nù o. Ọlọ́run sọ pé yóò kọrin ló fi láǹdí ẹ̀ náà. Tí ò bá ní jẹ́ nǹkan kan, kò lè láǹdí ẹ̀, torí gbogbo tẹ́lẹ̀ bá ṣe láyé, tọ́lọ́run bá lọ́wọ́ sí, kò ní ṣe é ṣe.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.